Ẹ káàbọ̀ sí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Adẹ̀kí ń pẹ́ káàbọ̀ sórí ìròyìn àgbáyé fún ti ìrọ̀lẹ́ òní. Àánú Olúwapọ̀ Adéọlá lóníròyìn yín.
Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Ẹ káàbọ̀ sórí ìròyìn àgbáyé fún ti dédé àsìkò yìí.
Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn ọ̀hún. Orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ aṣọ̀kan ìṣọ̀kan ilẹ̀ adúláwọ̀ eléyìí tó gbégbó orókè nínú ìjà láti kojú ìwà màgòmágó.
Gómìnà ìpínlẹ̀ Èkìtì tó tún jẹ́ alága fún ìgbìmọ̀ àwọn gómìnà lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Dókítà Káyọ̀dé Fáyẹmí, ṣàlàyé wípé àwọn tó ń pè fún ìpínyà lórílẹ̀‐èdè Nàìjíríà ló yẹ kán kẹ́kọ̀ọ́ látara orílẹ̀‐èdè South Sudan.
Nípa ìbúgbàmù afẹ́fẹ́ gáàsì tó wáyé ní Mushin, Ilé-ìgbìmọ̀ Aṣòfin àgbà ti pàṣẹ kí wọ́n bẹ̀rẹ̀ ìwádìí nípa bí wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ pé èèyàn márùn-ún ti jáde láyé.
Àwọn afurasí darandaran ni wọ́n jí àwọn ẹlẹ́ran mẹ́rin gbé tòun ti bí wọ́n ṣe ṣáwọn méjì míì ládàá.
Àwọn afurasí apaniṣògùn owó kan ni wọ́n ti fi ẹ̀sùn kàn wípé wọ́n bẹ́ orí ọ̀dọ́mọdékùnrin kan ẹni ọdún 10 tí wọ́n sì kó ìfun ẹ̀.
Bẹ́ẹ̀ sì rèé, ilẹ̀ Amẹ́ríkà ṣetán láti gbé ètò ìrónilágbára jáde fún bíi 300 àwọn akẹ́kọ̀ọ́bìnrin nípínlẹ̀ Ọ̀ṣun.
Ilẹ̀ Amẹ́ríkà náà ti sọ̀rọ̀ nípa àwọn àbájáde eléyìí tí ìgbìmọ̀ tí ìpínlẹ̀ Èkó gbé kalẹ̀ lórí ọ̀rọ̀ EndSARS sọ.
Zidane yóò tó buwọ́lu ìwé àdéhùn láti ra àwọn márùn-ún tó jẹ́ ìràwọ̀ agbábọ́ọ̀lù wọnú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United.
Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ẹni tó jẹ́ amòfin àgbà fẹ́tò ìdájọ́ àti alákòóso, ẹni tó jẹ́ amòfin àgbà ilẹ̀ wa àti alákòóso fẹ́tò ìdájọ́, Abubakar Malami, ló ti sọ wípé ìjọba àpapọ̀ ló ti sọ̀rọ̀ léyìí tó sì tún fi àǹfààní àti àlàkalẹ̀ hàn lórí àwọn ọ̀nà láti lè dáàbò bo ara ẹni àti láti lè pọ́wọ́ ìwà màgòmágó. Bákan náà tí wọ́n tún lò láti fi gba gbogbo àwọn ohun ìní eléyìí tí wọ́n ti jí padà, léyìí tí yóò sì jẹ́ wípé wọ́n ti kó lọ sókè òkun. Irúfẹ́ àwọn owó bẹ́ẹ̀ tó fi mọ́ owó tí mílíọ̀nù rẹ̀ lé ní 300 owó ilẹ̀ òkèèrè láti orílẹ̀-èdè Switzerland àti eléyìí tí wọ́n rí láti ilẹ̀ Amẹ́ríkà tóun náà lé ní mílíọ̀nù lọ́nà 300 owó ilẹ̀ òkèèrè àti eléyìí tó wáyé láti apá Northern Ireland, ìyẹn mílíọ̀nù 5 ó lé ẹ̀sùn 4 owó ilẹ̀ òkèèrè, tó fi mọ́ mílíọ̀nù lọ́nà 200 tó lé mílíọ̀nù lọ́nà 200 owó ilẹ̀ òkèèrè léyìí tí wọ́n rí láti ilẹ̀ Gẹ̀ẹ́sì. Gẹ́gẹ́ bó ṣe sọ, jíjẹ́ àjọ ìṣọ̀kan ilẹ̀ adúláwọ̀ eléyìí tó léwájú nínú jíjà àti dídojúkọ ìwà màgòmágó, aláṣẹ Muhammadu Buhari gbọ́dọ̀ ṣakitiyan rẹ̀ láti dojú ìjà kọ ìwà màgòmágó ní gbogbo ọ̀nà nínú ọ̀nà eléyìí tí wọ́n bá rí wípé wọ́n lè lò. Bákan náà ló ní àwọn àṣeyọrí eléyìí tó wà nílẹ̀ báyìí ni wọ́n ti ṣe àkọsílẹ̀ rẹ̀ léyìí tó jẹ́ wípé wáyé láti ọwọ́ ìjọba nínú bí wọ́n ti ṣe ìgbàpadà àwọn ohun ìní tí wọ́n kó lọ, léyìí tí wọ́n sì tún fi lè lò láti fi ja ìjà tọ gbogbo àwọn ohun tó lè máa fa wàhálà ohun ìwà màgòmágó káàkiri orílẹ̀-èdè yìí.
Ṣáájú kí n tó fún yín ní ìròyìn iwájú mi, ẹ má gbàgbé láti tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV lójú òpó ti YouTube yín. Ẹ tẹ subscribe lẹ́yìn náà, ẹ má gbàgbé àti tẹ aago ìránnilétí lórí ti Facebook náà. Ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀ _22. Ìròyìn ọ̀hún lélẹ́yìí ló ní kọ̀ọ̀kọ̀dọ̀ láti bí. Gómìnà ìpínlẹ̀ Èkìtì, Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí, tó tún jẹ́ alága ìgbìmọ̀ àwọn gómìnà lórílẹ̀‐èdè Nàìjíríà, ló ti ké sáwọn ẹgbẹ́ tó ń pè fún ìyapa lórílẹ̀‐èdè Nàìjíríà láti tètè lọ kẹ́kọ̀ọ́ nínú ìtàn orílẹ̀‐èdè ilẹ̀ South Sudan lórí bí ogun ọdún 2 ṣe bá wọn fà á ní ilẹ̀ náà lẹ́yìn ìgbà tí wọ́n gba òmìnira dídáwà tán. Ó ṣàlàyé léyìí nígbà tí ń sọ̀rọ̀ níbi ètò kan tó wáyé ní fásitì Nnamdi Azikiwe tí ń bẹ ní Ọ̀kà nípínlẹ̀ Anambra. Níbẹ̀ ló ti ṣàlàyé pé orílẹ̀-èdè Nàìjíríà ló yẹ kí wọ́n rí i dájú pé wọ́n gbàgbé lọ́gbọ̀lọ́gbọ̀ tó lè máa fa kéèyàn máa pè fún ìpínyà lórílẹ̀-èdè yìí. Ó wáá fi kún pé ń ṣe ni kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀ kí wọ́n tètè sáré tètè fún ọ̀rọ̀ àtúntò, kí ohun gbogbo kó sì dúró re nípa títọ́ ìlànà àlàáfíà àti ìtẹ̀síwájú tí yóò mú kí nǹkan kó túbọ̀ dúró re sí lórílẹ̀‐èdè Nàìjíríà.
Kò ṣàìṣàlàyé sí pé ìfikùnlukùn àti ìfọ̀rọ̀jẹ̀wọ̀ láàárín àwọn tọ́rọ̀ kàn ni ó ṣe pàtàkì. Ó ní nípasẹ̀ èyí ni ohun gbogbo yóò fi lè padà dúró re. Bẹ́ẹ̀ ló wá ṣàlàyé pé títẹ̀lé àwòkọ́ṣe ẹ̀kọ́ tí wọ́n bá kọ́ nípa ti orílẹ̀-èdè South Sudan yóò jẹ́ ẹ̀kọ́ ńlá fún orílẹ̀-èdè Nàìjíríà àti pípè fún ìyapa lórílẹ̀-èdè yìí.
Ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ti pàṣẹ pé kí wọ́n bẹ̀rẹ̀ ìwádìí tó jinlẹ̀ àti láti mọ ohun tó ṣokùnfà ìbúgbàmù afẹ́fẹ́ gáàsì ní ọjà tí wọ́n ti ń ta ẹ̀yà ara ọkọ̀ ní Ládìpọ̀ ní ìjọba ìbílẹ̀ Mushin ní ìpínlẹ̀ Èkó, léyìí tó fa ikú èèyàn márùn-ún tó fi mọ́ ọmọ ọdún 10 kan. Eléyìí náà ló wáyé bí wọ́n ti ṣe àtúngbéyẹ̀wò àbá kan eléyìí tí wọ́n tètè gbé kalẹ̀ lóní kíákíá nípa àǹfààní ọ̀rọ̀ àwọn ará ìlú, léyìí tí aṣòfin Solomon Adeola léwájú fún, ẹni tó jẹ́ aṣòfin àárín gbùngbùn ti ìpínlẹ̀ ọ̀hún fún ti ẹgbẹ́ òṣèlú APC, léyìí tó sì pèpè fún ìdásí àwọn ilé ìgbìmọ̀ aṣòfin àgbà kí wọ́n lè bá pọ́wọ́ irúfẹ́ ìbúgbàmù bẹ́ẹ̀ tó lè wáyé tó sì lè fa ọ̀pọ̀lọpọ̀ ìjàmbá ju tẹ́lẹ̀ lọ. Àwọn aṣòfin àgbà náà ló wá pàṣẹ kí ìgbìmọ̀ wọn lórí ọ̀rọ̀ epo rọ̀bì afẹ́fẹ́ gáàsì kí wọ́n rí pé wọ́n ṣe ìwádìí ohun tó ṣokùnfà ìbúgbàmù yìí kí wọ́n bá lè pọ́wọ́ irúfẹ́ irú ẹ̀ tó lè fẹ́ wáyé lọ́jọ́ iwájú.
Àwọn ẹlẹ́ran ni àwọn ajínigbé ti jí gbé ní agbègbè Àjàdùsì ní ìlú Àlà léyìí tí ń bẹ nílùú Àkúrẹ́ látàrí bí wọ́n ti ní wọ́n rìnrìn àjò láti lọ ra ẹran màálùú. Àwọn ẹlẹ́ran wọ̀nyí ni wọ́n tẹkọ̀ létí tí wọ́n sì jí gbé ní àríwá ìjọba ìbílẹ̀ Àkúrẹ́ nípínlẹ̀ Ondo. Ìròyìn fi yé ni pé iléeṣẹ́ ọlọ́pàá ló ṣàwárí àwọn ẹlẹ́ran kan tó jẹ́ pé wọ́n ti ṣèṣe. Lára wọn ni Nasiru Jamiu, eléyìí tí ó ṣì ń mí lásìkò tí àwọn ọlọ́pàá rí níbi tó ṣubú lulẹ̀ sí lẹ́yìn ìgbà tí wọ́n ti ṣá a. Ó wá ṣàlàyé pé Jamiu ọ̀hún ló ń gba ìtọ́jú lọ́wọ́ ní ilé ìwòsàn. Nínú àkọọ́lẹ̀ ìròyìn tó wà níbí ni wọ́n fi ń ṣàlàyé wípé Jamiu ni ó ṣàlàyé pé ńṣe ni ọ̀gá òun ló lọ láti sọ pé kò ń ra ẹran látọwọ́ Fúlàní tó ń ta ẹran màálùú fún àwọn. Ó wá ṣàlàyé pé lílọ tí wọ́n lọ láti lọ ra ẹran màálùú, ṣàdédé ni wọ́n dé ibì kan tó jẹ́ ibi igbó díẹ̀ tí wọ́n sì dúró tí ẹni tí ó fẹ́ ta màálù fún wọn wọnú igbó. Ìgbà tí ó padà dé ló kó ìbọn, àdá àti àwọn yòókù rẹ̀ ni wọ́n sì ṣàkọlù sí wọn tí wọ́n jí ọ̀gá rẹ̀ gbé. Ibi tí òun ti mú eré tó bẹ̀rẹ̀ sí sá lọ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣaládàá lórí eré tó sì dùbúlẹ̀ bí ìgbà tóun ti kú, àmọ́ tó lérò pé ikú ti mú òun lọ. Ní báyìí ni àwọn iléeṣẹ́ ọlọ́pàá wá ṣiṣẹ́ takuntakun tí wọ́n sì ní ń ṣe ni àwọn ń múṣẹ́ ṣe láti rí dájú pé ọwọ́ tẹ àwọn tí wọ́n wà nídìí ọ̀ràn yìí. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, Fúnmi Ọdúnlámì, òun ló fi ìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ pé lóòótọ́ ni eléyìí ṣẹlẹ̀ tó ń ti ìwádìí tó sì ń lọ lọ́wọ́ lórí ẹ̀.
Àwọn apanifinisọlà tí wọ́n fura sí tó jẹ́ méjì náà ní ọwọ́ ọlọ́pàá ìpínlẹ̀ Rivers ti tẹ̀ báyìí lórí ẹ̀sùn wípé wọ́n gé orí ọ̀dọ́mọdékùnrin kan tó jẹ́ ọmọ ọdún 10 ní agbègbè Azuni ní ìjọba ìbílẹ̀ Ìpèrè ní ìpínlẹ̀ ọ̀hún. Ẹ̀yà òkú ọmọdékùnrin ọ̀hún eléyìí tí wọ́n ti gé orí ẹ̀ lọ, lẹ́yìn tó pe orúkọ rẹ̀ ní Destiny Peter, ni wọ́n ní wọ́n bá ní inú igbó kan ní ọjọ́ Ẹtì tó jẹ́ ọjọ́ 12 oṣù kọkànlá ní agbègbè náà. Òkú ọmọdékùnrin ọ̀hún léyìí tó gbé pẹ̀lú ẹ̀gbọ́n rẹ̀ tó jẹ́ arákùnrin kan yẹn Victory Johnson ni wọ́n ní wọ́n rí ní agbègbè ní àkàtà arákùnrin kan tí wọ́n mọ̀ léyìí tó rìn káàkiri inú igbó kó tó wá di wípé ọwọ́ wọn tẹ̀ àti kó tó di pé ọmọ ọ̀hún jáde láyé. Arákùnrin ọ̀hún náà ló ní ó ti rí ọmọ ọ̀hún. Arábìnrin ọ̀hún náà ló ní òun ti rí ọmọ òun ní ọjọ́ Ọjọ́bọ̀ tó jẹ́ ọjọ́ 11 oṣù kọkànlá ní nǹkan bíi aago 4:30 ìrọ̀lẹ́ lẹ́yìn ìgbà tí ẹni tó jẹ́ amúlétì wọ́n pè é wá sí ilé rẹ̀. Lẹ́yìn ọ̀rẹyìn náà ló wá di wípé wọ́n bá òkú ọmọdékùnrin ọ̀hún lẹ́yìn ìgbà tó di wípé àwọn ọ̀dọ́ kan ni wọ́n dá sí ọ̀rọ̀ náà. Bákan náà, àwọn ìfun ọ̀dọ́mọdé náà ni afurasí afiniṣògùn owó náà ti yọ lọ. Nígbà tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀, agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà Nnamdi Omoni ló ní bẹ́ẹ̀ ni wípé òun lè fi ìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀, léyìí tó sì ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ni wọ́n ti gbé lọ sí ẹ̀ka tó lágbára jù láti tẹ̀síwájú nínú ìwádìí àti láti rí wípé olóòótọ́ kù sípò kà kó sì fi ojú aláìṣẹ̀ kò fi ba ilé ẹjọ́.
Ilé aṣojú ilẹ̀ Amẹ́ríkà lórílẹ̀‐èdè yìí ni wọ́n ti ń ṣe ìfilọ́lẹ̀ iṣẹ́ àkànṣe eléyìí tí ó mú ìrónilágbára bá àwọn ọmọbìnrin ilé ẹ̀kọ́ gíga bíi ilé ẹ̀kọ́ girama 300 nípínlẹ̀ Ọ̀ṣun, léyìí tí yóò túbọ̀ mú kí ètò ẹ̀kọ́ wọn kó túbọ̀ máa lọ síwájú sí i lónísàn-án. Nínú àtẹ̀jáde tí wọ́n fi sóde ni wọ́n ti ṣàlàyé pé àwọn ọmọbìnrin yìí ni wọn yóò fún ní ìdánilẹ́kọ̀ọ́ tó gbọ̀ngbọ́n ní ẹ̀ka tá a mọ̀ sí web design, tó fi mọ́ láti ṣàwárí àwọn ohun agbára, ohun ọgbọ́n àtinúdá eléyìí tọ́lọ́run ọba fún wọn. Kò mọ síbẹ̀, àti láti lè jẹ́ kí wọ́n lè mọ̀ púpọ̀ sí i, kí wọ́n sì máa figagbága pẹ̀lú àwọn akẹgbẹ́ wọn lọ́jà àgbáyé. Nínú ìfilọ́lẹ̀ ètò náà ni wọ́n ní ó wáyé nílùú Òṣogbo, tí ẹni tó jẹ́ aṣojú ilẹ̀ Amẹ́ríkà ńlẹ̀ yìí, ìyẹn Claire Pierangelo, tó sì ṣàlàyé pé láàrin oṣù 6 ìdánilẹ́kọ̀ọ́ yìí ni yóò túbọ̀ mú kí àwọn ọ̀dọ́mọbìnrin yìí kí wọ́n di ẹni jẹ́ pé àwọn fúnra wọn yóò lè dádúró tó ń ti ẹ̀kọ́ tí wọ́n bá gbà fún ọjọ́ iwájú rẹ̀. Ilẹ̀ Amẹ́ríkà ló ṣetán láti ṣe ìrónilágbára yìí fáwọn ọmọbìnrin wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun kí ohun gbogbo kó bá tún lè máa dúró re sí i, eléyìí jẹ́ pé yóò sì gba ọ̀pọ̀lọpọ̀ mílíọ̀nù dọ́là kí ohun gbogbo kó tó tò tán. Wọ́n ṣàlàyé pé gbogbo ètò yìí kò sẹ́yìn akitiyan láti túbọ̀ mú kí ìṣèjọba tó wà lóde náà ó lè mú yányán sí i. Àtẹ̀jáde ọ̀hún ni wọ́n fi síwájú sí pé àwọn olùkọ́ àti àwọn tọ́rọ̀ kàn ni wọ́n ti ń múṣẹ́ ṣe lórí ọ̀rọ̀ náà kí ohun gbogbo kó lè dúró, kó sì gbóúnjẹ fẹ́gbẹ́, kó tún rántí gbà wò bọ̀.
Orílẹ̀-èdè Amẹ́ríkà ní ọjọ́ Ìṣẹ́gun ló ní òun dúró de èsì látọwọ́ ìjọba lórí àbájáde ọ̀rọ̀ eléyìí tó jẹ́ pé àwọn ìgbìmọ̀ tí ìpínlẹ̀ Èkó gbé kalẹ̀ láti ṣe ìwádìí ìpani tí wọ́n pa àwọn olùfẹ̀hónúhàn ti EndSARS, léyìí tí wọ́n ní àwọn ń gbìnà, àwọn sì ń wònà láti rí wípé ìjọba àpapọ̀ fi èsì láti rí wípé gbogbo ọ̀rọ̀ òun eléyìí tí wọ́n gbé síwájú wọn náà ni ò já sí irọ́ nípa bí wọ́n ti ṣekú pa àwọn olùfẹ̀hónúhàn ti EndSARS àti ohun tó ṣẹlẹ̀ ní Lekki Toll Gate ní ogúnjọ́ oṣù kẹwàá ọdún 2020. Gẹ́gẹ́ bí ilẹ̀ Amẹ́ríkà ṣe fi ọ̀rọ̀ léde lónìí, àwọn ìṣẹ̀lẹ̀ yìí náà ló fa ọ̀pọ̀lọpọ̀ àhesọ ọ̀rọ̀ lòdì sí àwọn ọmọ ẹgbẹ́ kan àti àwọn tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́ aláàbò, lẹ́yìn tí wọ́n ní àwọn sì dúró láti rí wípé ìpínlẹ̀ Èkó àti ìjọba àpapọ̀ gbìyànjú láti sa gbogbo ipá wọn láti fi lè kojú gbogbo àhesọ ọ̀rọ̀ ọ̀hún àti gbogbo ọ̀rọ̀ tó ń bí àwọn mọ̀lẹ́bí àwọn ọmọ tí wọ́n jáde láyé náà. Bákan náà ni ìròyìn ti fi léde wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn àlàkalẹ̀ náà ló ti wà báyìí tí wọ́n sì fi tọ ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkó, Babájídé Sanwó-Olú. Bákan náà nílẹ̀ Amẹ́ríkà wá dúró gẹ́gẹ́ bí àfojúsùn wọn wípé wọ́n gbọ́dọ̀ rí pé orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ eléyìí tó gba gbogbo ọ̀rọ̀ yìí láti àjọ eléyìí tí ìjọba ìpínlẹ̀ Èkó gbé kalẹ̀ láti tanná wádìí ìṣẹ̀lẹ̀ ọ̀hún àti láti wípé àbájáde léyìí tó jẹ́ oníkíákíá léyìí tó sì kádìí gbogbo ẹ̀ ńlẹ̀ náà ni wọ́n padà ṣe láti lè dáhùn ọ̀pọ̀lọpọ̀ àhesọ̀rọ̀ tó wáyé látàrí àbájáde náà.
Àwọn ìràwọ̀ agbábọ́ọ̀lù bíi márùn-ún ló ṣeé ṣe kí Zinedine Zidane kó mú wọlé sínú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United bó bá ilé rọ́pò Ole Gunnar Solskjaer, léyìí tí a ti mọ̀ pé Solskjaer nílẹ̀ ń dò yìí ká lọ́wọ́ nínú ikọ̀ náà, táwọn pọ̀ àwọn èèyàn sì ń wò pé Zinedine Zidane ló ṣeé ṣe kí ó gba ipò náà kó sì gorí àga rẹ̀. Zidane ó ní wọ́n ti ń wò gẹ́gẹ́ bí ẹni tí ó ṣeé ṣe kó kátó kó sì ṣàgbéta àwọn ókọ eléyìí tí wọ́n darapọ̀ mọ́ ikọ̀ ẹgbẹ́ gbọ́bọ̀lù Manchester United tí ohun gbogbo yóò bá tún fi máa lọ déédéé sí i. Lára àwọn orúkọ tí ó ṣeé ṣe kí ó mú sóde tó bá wà nírú ipò ọ̀hún ní Jules Kounde láti Sevilla, Dani Carvajal láti Real Madrid, bẹ́ẹ̀ sì rí Declan Rice láti West Ham United, tó fi mọ́ àwọn míì tó jẹ́ Toni Kroos àti Ajax Anthony láti inú ikọ̀ Real Madrid bákan náà.
Tó kò ní jù báyìí lọ lórí ìròyìn àgbáyé fún ti àkókò yìí, àmọ́ ká tó dánu dúró, ẹ gbọ́ kókó eléyìí tá a ti mẹ́nubà ṣáájú. A ti kà á nínú ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ pé orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ àjọ ìṣọ̀kan ilẹ̀ adúláwọ̀ tó ń léwájú láti dojú ìjà kọ ìwà màgòmágó.
A kà á sétígbọ̀ọ́ yín wípé gómìnà ìpínlẹ̀ Èkìtì Káyọ̀dé Fáyẹmí ti ṣàlàyé pé kí àwọn tó bá ń pè fún ìyapa lórílẹ̀‐èdè yìí ó lọ kẹ́kọ̀ọ́ lórí ogun tó wáyé nílẹ̀ South Sudan.
Bákan náà la tún mú wá sétí ìgbọ̀nyín nípa ìbúgbàmù afẹ́fẹ́ gáàsì tó wáyé ní Mushin, wípé Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ti pàṣẹ kí wọ́n bẹ̀rẹ̀ ìwádìí nípa bó ti fi ìdí èèyàn márùn-ún tó jáde láyé múlẹ̀.
A mú wá sí etí ìgbọ̀nyín pé àwọn afurasí darandaran kan ṣekú pa àwọn ẹlẹ́ran mẹ́rin, jí àwọn ẹlẹ́ran mẹ́rin gbé, bẹ́ẹ̀ ni wọ́n ṣá àwọn méjì ládàá.
A tún jẹ́ kó di mímọ̀ fún yín pé àwọn afurasí afiniṣètùtù ọlà ni wọ́n fi ẹ̀sùn kàn wípé wọ́n ti bẹ́ orí ọmọ ọdún 10 kan tí wọ́n sì kó ìfun rẹ̀ lọ.
A tún mú wá sétígbọ̀ọ́ yín wípé ilẹ̀ Amẹ́ríkà ṣetán láti ṣèfilọ́lẹ̀ ètò ìrónilágbára fún bíi àwọn 300 akẹ́kọ̀ọ́bìnrin nípínlẹ̀ Ọ̀ṣun.
Bákan náà la mú wá sétí ìgbọ́ yín pé ilẹ̀ Amẹ́ríkà ti sọ̀rọ̀ nípa àbájáde ìdájọ́ àwọn ìgbìmọ̀ tó jẹ́ ti ìgbìmọ̀ EndSARS tí ìpínlẹ̀ Èkó gbé kalẹ̀.
Lágbọ̀n ti eré ìdárayá, ẹ̀rí gbọ́ wípé àwọn ìràwọ̀ agbábọ́ọ̀lù bíi márùn-ún ló ṣeé ṣe kí Zidane kóòrù wọnú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United.
Ẹ má gbàgbé pé láǹfààní láti darapọ̀ mọ́ wa lójú òpó YouTube wa, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ tẹ subscribe tó wà ń bẹ̀ àti aago rẹ̀ létí tí ẹ yóò sì máa rán létí ní gbogbo ìgbà tá a bá ti gbé àwọn ètò wa jáde.
Ẹ má gbàgbé lórí òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀.
A wà lójú òpó ti Instagram wa náà, gbàgede ìmọ̀_22.
Ìrọ̀rùn ló bá dé. Bẹ́ẹ̀ ṣe wo ojú ẹ̀rọ yín ń bẹ̀ yẹn lọ́wọ́ ìsàlẹ̀, ẹ̀rẹ̀rọ̀ ìbánisọ̀rọ̀ tẹ́ láǹfààní àti kàn sí yàrá àpolongo ọjà wa.
Ẹ wò ó, kò ní jù báyìí lọ fún ti èní lágbára Ọlọ́run títí ìgbà míì tá ò fi pàdé. Ẹ má gbàgbé wípé ire, ayọ̀ àti ìdùnnú la nílò ní gbogbo ìgbà, ká sì rí wípé a di ìṣọ̀kan ohun àlàáfíà mú, yóò ṣeé ṣe lágbára Ọlọ́run. Àánú Olúwapọ̀ Adéọlá lóníròyìn yín. Ẹ kúrọ̀lẹ́.
Tọ́ Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ tèmi, kò ní jù báyìí lọ lórí ìròyìn àgbáyé wa fún ti déédéé àsìkò yìí. Ó dìgbà kan náà.